Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ó pọ̀ sẹ́.
Wọ́n ti gbọ́.
Àgùntàṣe olókùnrin.
One.
Jẹ́ kán mọ̀. Idán.
Two.
Idán gangan.
Àní two.
All right. Thank you very much, sir. Ẹ jẹ́ ká pe Lákàtàbú ká fi cut cake yẹn. Ó dà wọ́n ṣe jà picture lọ́wọ́. Aláìṣẹ́ pánu. Aláìṣẹ́ pánu. Ẹ dúró gangan. Ẹ má pa.
Wọn ò pánú náà. Fún mi àlọ́ fẹ́ dàbí tiẹ̀ tó.
Mo mọ̀ pé kò tó. Mo mọ̀ pé bọ̀ oúnjẹ ọpẹ́ pánu.
Rárá.
Okay, sir. All right, sir, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ bá di àdá yẹn sọ́rí ọ̀bẹ. Ok, tábà yín pè é ká máa pè é papọ̀. Lákàtàbú la fẹ́ pè. Ká ta ẹ̀ nà. A máa spell ẹ̀ bó ṣe lọ gangan. Ó yá, one, two, three, go. L
A K A T A B U.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Nínú owó, nínú ọlá, nínú rere. Ẹ jẹ́ kí gbogbo àgbẹ̀ ká bá wọn jó. Bóyá ijó yẹn.
Ọ̀pọ̀ èèyàn ló máa ń sọ wípé ní sẹ́ni lákàlẹ̀ lójú ẹja lọ́jà lọ.
I don't know why God choose you. Listen, maybe because you're one of them. Maybe because you're one of them. Because Mama say, my I know you are there. It's the time to rest. Happy birthday to you, also for us. Celebrating this year is the best year to come. Happiest. See you. There you go. Okay, ẹ̀yin náà ń ná padà. Ó ti dà. See, you ti sọ mí lẹ́nu jẹ́ lágbàbí ọ̀rọ̀. You are happy for me, so let's celebrate and enjoy the time being. No one can deprive me. Ready?
Lórúkọ Jésù, ọdún ayọ̀ la máa ṣe o lágbára Ọlọ́run. Kí la rí gbọ́ òun lè tò. So mo appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, ẹ ṣé o, ẹ kú àdúró tì mí o lórí Beast of Two Worlds, Àjàkájù. You guys stood by me all over the world, home and abroad, everybody in diaspora, in Nigeria, everybody pátápátá. Tẹ́wọ́ Beast of Two Worlds, Àjàkájù. God bless all of you. And right now, I cooked something great for you guys. My next project is Owambe Babes. Owambe Babes is coming to the cinemas nationwide, guys. Watch out for this multi-million naira project for myself, Eniola Ajao. God bless all of you for standing by me always. Ẹ ṣé o, ohun ayọ̀ làwọn máa bára wa ṣe o. Ọdún ayọ̀ ní 2025 máa jẹ́ fún gbogbo wa o. Lágbára Ọlọ́run. Thank you very much.
Hello, beautiful people. My name is Afolashade Omodesire, popularly known as Yoshibi, and I'm here live at Ambassador Odunlade Adekola's birthday party. I want to wish him a very happy birthday. He's a good man, he's a great boss, he's a good mentor. He has shaped my life and given me a name in this industry. He gave me the wings to fly, and I'm forever grateful to him. We are Him today is a living legend, is an icon. Mo dẹ̀ gbàdúrà yìí pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ lọ́ra ẹ̀mí wọn. Wọ́n á ṣe 50, wọ́n á ṣe 60, wọ́n á ṣe 70, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á ṣe 100 nínú ayọ̀, nínú àlàáfíà. Orúkọ tèmi ní Afọláṣadé Ọmọdésíre tí gbogbo yín mọ̀ sí Yọ̀ṣíbí. A wà nílé ọ̀gá mi, a wá ṣe birthday fún wọn. A dẹ̀ ń wish wọn ní happy birthday ní agbára Ọlọ́run, nínú ọlá, nínú ayọ̀, nínú àlàáfíà. Ojú wọn á máa rọ́dún. Àṣẹ iṣẹ́ àmọ́dún o lágbára lọ́wọ́ Ọlọ́run. Thank you everybody for your love. Ẹ ṣé gan, ẹ ṣé fúnfẹ́ yìí o. We love you.
Ọmọ Èkìtì pọ̀ mí o. Ẹ náwó sókè tó bá jókòó Èkìtì, náwó sókè. Òkè mo sì lè sá lọ mọ́ ilé lọ́wọ́ fi bẹ́ẹ̀ pọ̀. Àwọn ọmọ wa ẹgbẹ́ ẹ̀kún. Ẹ okó lẹ̀ ń jẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Àwọn ṣẹ́kù. Inú mi dùn lẹ́nìí torí mi mọ̀ pé ọ̀dà dún kó ṣe nǹkan. Torí mi ò kí ló ń jẹ́ Ọdúnládé ọ̀sẹ̀ wẹ̀. Kò sí ọ̀dọ́kùnrin mi kàn yẹn. Torí àwọn láwò tí tàbí di tàbí ṣèwọ̀ ọ̀sìnwílé. A lè dúpẹ́ fọlọ́run pé a fọ́lọ́ ọ̀sìnwí tó ní step tó dáa. Ẹ ó láìkí mílíkì ọlọ́pẹ gbà yẹn lọ. Àtìgbà yẹn mo ti ìwé bàtà tí wọ́n pátá ládùúgbò tó bá ń pàfọ́ọ̀mù ládùúgbò mo ti ah lọ́jọ́ kan ṣá mo sì máa dàbí ẹ̀gbọ́n yìí. Òun lẹ́yìn ní ìṣe ọtún wá fún mi láwọ̀dù ní December 1st. Ló bá lè ọgbọ́n ọ̀sẹ̀ wẹ́ ẹ̀ wá kò síbi tí mo ti lè sọ. Èyí tí mo dé gan, wọ́n fẹ́ fóúnjẹ bribe mi máa gbé ọlọ́sẹ̀ wẹ́. Mo tún gbé ọlọ́sẹ̀ wẹ́. I want to say happy birthday to my daddy. Bọ̀dà Dóngóyàrò ọdún kọjá ibo lẹ́fọ̀ ọ̀sẹ̀ wẹ́. Inú mi dùn gan. Ọ ní owó Yorùbá máa ṣe pé ibi tágbàlagbà bá wà lọ́mọdé ti ń bá. Tẹ́lẹ̀ mi ò ní irùngbọ̀n, àtijọ́ ní irùngbọ̀n ń ṣe ọ̀sẹ̀ wẹ́. Kò sí nǹkan tó fẹ́ bá mi sọ. Ẹ́ much love and respect everywhere.
Nǹkan tí mo máa ń rò ní pé everybody lọ sí lọ́dọ̀ ẹ̀, àbí?
Ajé.
Daddy ẹ̀ ńkọ́?
Happy birthday to you, sir. More life, more blessing. Àdé ṣé o tó wá bọ̀ kí bọ̀dà dóńgó. Ọ̀sìnwín náà ní gbogbo àtàgbà àtọmọdé ni. Àfi tí igi owó bá wù lẹ́yìn ilé ẹ lòun ṣọ̀ṣẹ̀wín. Nàìjíríà táwọn àwèrè lẹ́gbọ̀n mi pọ̀ tiẹ̀. Ṣé ọ̀sìnwín lẹ́yìn bọ̀ ẹ ṣe gbogbo lẹ́yìn gbòkè. Gbogbo Èkìtì.
Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, Kílárígbọ́ TV la wà níbí ìbàyẹ̀ láti celebrate ọ̀gá wa, bàbá tiwa, Ọdúnládé Adékọ́lá, Ambassador Ọdúnládé Adékọ́lá tó ṣọjọ́ bí lónìí. Àwọn èèyàn ti wà pé láti 6 a.m. Adẹ̀síbá wa bí tí 6 ti lu o, adẹ̀síbá wa bí dídí 9, 11, 12, torí pé wọ́n jẹ́ èèyàn gidi, ọmọlúàbí èèyàn nìyẹn, ẹni tó kó èèyàn mọ́ra, tó help àwọn upcoming talent. Kí ló tà wá ní síbí? Ẹ̀yin èèyàn mi, Ọdúnládé Adékọ́lá la celebrate lọ́wọ́ lórí Kílárígbọ́ TV. Ẹ má touch dá yẹn, ó ń lọ fà.
Ó ta lẹ́nu, orúkọ Jésù tí mo gbójúlé. Orúkọ Jésù tí mo gbójúlé.
Orúkọ mi ni Olúfúnmi Bákàrè, aka Onílẹ̀kẹ̀. Mo fẹ́ lo àsìkò yìí láti wish ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, Ambassador Ọdún Adékọ́lá ní happy birthday. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, a ní fi yín ṣàwátì, ẹ dẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Nípa bí Ọdúnládé ṣe jẹ́, Ọdúnládé is a good person. Èèyàn dáadáa ni wọ́n, ẹni tó kóyàn jọ, ẹni tó kóyàn mọ́ra, kò kí ń tìyàn dànù, no matter your level of personality. Kó jẹ́ pé maybe you are just an upcoming, he recognizes everybody. So I just appreciate him for that, and mo gbà ládùúrà wípé ọgbọ́n àti ìmọ̀ tí Ọlọ́run fún wọn kò ní di ìbàjẹ́ lágbára Ọlọ́run Ọba.
Orúkọ mi ni Adéọlá Adébáyọ̀ tí àwọn èèyàn mọ̀ sí Alájà Ọ̀bàdà. Ọdún Adékọ́lá is a man of honour. Ọkùnrin takuntakun, ọ̀gá tí a lè wojú wọn, tí ẹ pé tí a bá rí wọn, inú wa máa máa dùn. Èèyàn iyì, èèyàn ẹ̀yẹ is everything. Inú mi dẹ̀ dùn láti mọ̀ wọ́n because wọ́n tọ́ wa ní ọ̀nà tí ó yẹ, ọ̀nà tí ó yè, ọ̀nà tó yege, ọ̀nà ìdùnnú, ọ̀nà tí a máa tọ̀ tínú wa máa dùn. Wọ́n tọ́ wa sí ọ̀nà àgbéga, wọ́n tọ́ wa kéèyàn máa ṣe dáadáa, kéèyàn máa lonú re. Èèyàn pàtàkì ní Ọdúnládé Adékọ́lá, ọmọ Adékọ́lá. He's an humble man in short, he's an humble man. Èèyàn téèyàn máa rí tínú èèyàn máa dùn, tó máa ń kóyàn jọ. So gbogbo nǹkan tí mo gé lára wọn pọ̀ tí mi ò dẹ̀ gbàdúrà kí n lose ẹ̀, tí mo dẹ̀ máa fi wùwà. Gbogbo wa la mọ irú èèyàn tí ọ̀gá jẹ́, èèyàn tí a máa ń fẹ́ rí lójoojúmọ́ ni wọ́n because he is so inspiring. Èèyàn tí pé tó bá tá bá ti rí wọn báyìí, inú everybody máa máa dùn, inú wọn máa máa dùn sí wọn, à ní fẹ́ kúrò lágbègbè wọn torí irú èèyàn tí wọ́n jẹ́, èèyàn tó kóyàn mọ́ra ni wọ́n. Tá bá ti rí wọn, ayọ̀ wá dé, ìdùnnú wá dé. So èèyàn gidi ni Ọdúnládé Adékọ́lá.
Okay.
Make we celebrate. Ẹ̀kọ́ tí wọlé, make we start to jubilate. As my hustle no dey pay me, I must to jayé o. When my nigga dey o, make we gonna gyrate. Ah, wọ́n dey tell me, kúrò lọ́dọ̀ mi, ṣé Bolúwa ṣá ló ṣọ́ mi, kò jẹ́ káyé kó dojú mi. Na why I dey gas ọlọ, and I still dey buga lọ. Ìtọ́ mi ti máa bá wọn, wọ́n fi mí jọba lórí wọn. Ah, you dey shower me blessing, já mi ẹbí ni kò ti fa bẹ́sìn. Alala ni mo jọlá Olúwa, alala ni mo jọlá Olúwa, ṣọlá pẹ̀lú my guys, when dem pay, ká ṣe pàtí bẹ́ẹ̀ ní kọ́lá òní tẹ́. Olúwa ti ṣe, we no dey play, dey play for yeah, we no dey play, dey play. Ilé ètò ní bàbá ti náwó, yeah, let's go. I know you dey feel the tempo, shaking your body, make una dance oh. Ilé ètò ní bàbá ti náwó, yeah, let's go. I know you dey feel the tempo, shaking your body, make una dance. Oh yeah, make we pop, make we celebrate. I want to wale, make we start to jubilate. As my hustle no dey pay me, I must to jail. Say, when my niggas dey, make we gather round. Say, not if you do my things, see as I fresh and I fine like this. Cause I don't dey share my peace, pẹ̀lú ẹnikẹ́ni, make you not leave me peace. Nígbà tó dùn mọ́ mi wẹ́hùn náà dé, tí màá ronú tí màá tún máa dé. Kò síbẹ̀síbẹ̀ gbogbo láti ṣẹ́dẹ̀ ṣe ni mo tẹ́ pamọ́ ṣe fún bàbá lókè náà. Ìjọba ká máa bẹ̀rẹ̀ ló tún fún mi ní tí òkè àjà tí mo gùn yín mo jábọ̀ tí lókè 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 lọ́la kó fàyà kún wa ní sẹ́wà yọkùn mo ti tẹ́gbà lọ. Ẹ fàdùn wọn ní nípa blessings on blessings on tẹ̀lé mi fà mo ti kọ́ kí ló kàkàrà kọ́kọ́jà. Ẹ̀mí rẹ̀ wọ́n sọ pé mi lẹ̀ wá.
Bàbá mi lẹ̀ wá. Ah, èmi ni.
Èkó bàbá ti náwó yá, let's go. Ẹ̀mí rẹ̀ feel the tempo, shaking your body, make una dance o. Ilé Èkó ní bàbá ti náwó yá, let's go. Ẹni tí mi ò kí sùn, ẹni tó sùn ló sùn, kókó wà ní sọ́kì sùn. Ìwọ́n lè wá kókó, sáàmù kó ṣe kókó, ayọ̀ sí lọ kókó, fún mi lákàrà sí kókó. Ìwọ́n lè wá kókó, ọ̀tún àwọn ọmọ ọmọ
Ṣé you no go say say? Èmi kọ́ kọ́ jáde bá ara ní.
Thank you very much. I love you all.
Orúkọ tèmi ni Ẹdúnjọbí Abdulganiyu, tí gbogbo èèyàn mọ̀ sí Bọ̀dá Gani. Mo ń fi àsìkò yìí kí Ọdúnládé Adékọ́lá pé ó kú ayẹyẹ ọjọ́ ìbí òní. Ìgbà ọdún ọdún kan ni, ọdọọdún ní sápóruwé. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ní òkè òkè lẹ́mú ru sí. Ọdúnládé Adékọ́lá á máa lọ sókè ni o, á ṣe àìmọye ọdún láyé. Àwọn nǹkan tí mo tún lè sọ nípa Ọdúnládé Adékọ́lá, Ọdúnládé jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ̀, tí ò fojú pààyàn rẹ̀ níbikíbi tó bá dé, tó máa ń pọ̀yàn lé, kò fojú pààyàn rẹ̀ rárá. Ó jẹ́ nìkan tó nígbàgbọ́ nú Ọlọ́run Ọba. Gbogbo àwọn èèyàn mi pátá Gbogbo àwọn fans Sàámú Alájọ pátá ń pé a kú ọdún tuntun, ọdún ayọ̀ la máa ṣe o, àní sọdún ìbànújẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ọba láàánú á wà pẹ̀lú yín o. Àní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló máa ṣe lágbára Ọlọ́run.
Fún mọ́ra wọn jù àbí? Ẹ fẹ́ kán fi kan sí i. Ẹ má ṣe wọ́n léṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ má ṣe wọ́n léṣe. Ẹ má worry. Ẹ má wòran. Fọlá, má pa wọ́n náà. Ah, ẹ̀hẹ́n. Ah, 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 Àǹtí Níkẹ́, Àǹtí Níkẹ́, èyí tẹ́ ń compete, tẹ́ tún bá wọn jà. All right, let's go. Yellow, black, yellow, black, yellow, black, yellow, black, yellow, black, yellow, yellow, black, yellow, black, yellow, black, yellow, yellow. Ah ah. Ẹ̀yà ẹ̀yà pàǹlẹ̀ o.
Rules game yẹn ni pé tó bá ti ṣe báyìí.
Tó o bá ti o wá rè báyìí o, ní ìsinyìí òfin tuntun ti dé o. Tó o bá ti mira, o ti já. Kò dìgbà tó o bá gbẹ́sẹ̀, tó o bá ti mira báyìí, o ti já. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. So ibi tẹ́ wà yẹn, eléyìí ni Sàámú, eléyìí ni Alájọ. Sàámú, Alájọ, ẹ gbé sórí o, má lọ. Sàámú rèé, iwájú Sàámú lẹ dúró sí báyìí báyìí. Alájọ tó máa gbàjọ rèé. Sàámú, Alájọ, Sàámú, Alájọ, Alájọ. Ó yá, alájà, lọ dájọ́, lọ dájọ́, lọ dájọ́, lọ dájọ́. Sàámú, ẹ má slow lórí ẹ, tí slow lórí ẹ o. Sàámú, ó yá. Sàámú, Alájọ, Alájọ, ó yá, kíákíákíákíá, ẹni mìíràn kó máa lọ, ẹni mìíràn kó máa lọ. Ẹni tó bá ti win game tá à ń play yìí, ó máa gba ₦10,000. Sàámú, Sàámú, Alájọ. Gbèsè yín gùn, ẹ ṣe wá ń fà á lẹ́ẹ̀ báyìí. Ẹ tètè gbèsè tó gùn yìí jáde. Sàámú, Alájọ, Alájọ. Ó yẹ náà. Ó yẹ náà. Nígbọ́. She's still here. Bring it down. Bring it down. Bring it down. Ẹ ṣe. Alájọ. Oya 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 oya, ẹ lọ dájọ́, ẹ lọ dájọ́, ẹ lọ dájọ́, ẹ lọ dájọ́. Ẹ̀mí ní kí ẹ lọ dájọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Alájọ. Sàámú. Kí la rí gbọ́? Alájọ. Ẹni bá ti slow máa já o. Sàámú. Alájọ. Sàámú. Alájọ. Sàámú. Sàámú. Alájọ. Alájọ. Ah! Ó yẹ lọ dájọ́. Ah, ó kù èèyàn mẹ́ta. Baba Giga, I celebrate you, sir, all the way from Ekiti. You are welcome. God bless you. God bless you. Sàámú. Alájọ. Sàámú. Sàámú. Asáàbù.
Gbọ́, she's in. Sàámú Alájọ, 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 Sàámú, Sàámú, ah ah, Alájọ, Sàámú Alájọ, Sàámú Alájọ, Sàámú Alájọ, Alájọ, Sàámú, Sàámú Alájọ. I think it's getting tougher. I think it's getting tougher. Mo ṣe mọ́. Ṣé ẹ fẹ́ disqualify automatically? All right. Ẹni tó bá ti rẹ̀ kó kúrò. Ó ti rẹ̀ yín. All right, thank you. And we have Aaron and finally, all right, Sàámú. Can you imagine? On play kí ni wọ́n tún tojọ́. Sàámú Alájọ, Alájọ, Sàámú, Sàámú Alájọ, Alájọ, Sàámú, Sàámú. Àwọn ọkùnrin máa ń gìràn. Sàámú Alájọ, Sàámú Alájọ, Sàámú Alájọ, Sàámú Alájọ, Sàámú Alájọ, Alájọ, Sàámú, Sàámú Alájọ, Alájọ, Alájọ. Alájọ, Alájọ. Àgbàgbọ́ bọ́ ìdí ṣe ibi wọ́n là ń wà ni mo ti mọ̀ pé original.
Mo wá síbí báyìí for the first time láti wá celebrate birthday Ọdúnládé. So nítorí ọmọ mi gan ni mi fẹ́ wá tẹ́lẹ̀, ọmọ mi ò jẹ́ ń gbádùn. So àtàgọ́ 4 ló ti jí mi pé, "Daddy, ẹ já lọ sílé Ọdúnládé, ẹ já lọ sílé Ọdúnládé." Mo ní, "Má worry, a máa lọ láago 5 la máa gbéra." So àdẹ̀dẹ̀ bíbá ìláyà tàlàfíà. So nǹkan tí mo fẹ́ sọ nípa wọn ni pé fíìmù wọn tá máa ń wò, ó máa ń kọ́ wa lọ́gbọ́n. Èmi àti ìyàwó mi jọ máa ń wò àti ìdílé mi, àdẹ̀ máa ń kọ́gbọ́n nínú ẹ̀.
Èmi àṣà àbídá lára àgbà yìí dá sọkúdọ̀lù òjẹ́ ní mi ọmọ ọkọ méjì ẹ̀là ló lọ jẹ́ wọn mọ̀ sàpọ́lẹ̀ bàbá tó bẹ̀mí lọ́mọ mọ́ gángan. Mo kí gbogbo lé o. Mo kọ́ ọmọdé, mo ká gbàlagbà tó wà níkàlẹ̀ kí n tó wọlé orin. Èmi ṣèbà wọn kí tí wí kí n tó mọ̀ wí. Mo pa lásà bí ṣèbà wọn kí n tí sọ kí n tó mọ̀ sójèrè. Àròyé níṣẹ́ bàkà, ìgbé kíkẹ́ níṣẹ́ yẹn nínú gbọ́. Bá mi ẹ kú ọdún ooo. Mo pẹ́ kú ìyẹ̀dùn àṣeyí sàmọ́dún ooo. Àṣeyí sàmọ́dún mọ́ lọ́dún ayọ̀ lọ́sùn mọ́ báwọn ṣe. Òní lóhun gbé sọnù bí ìṣe bí ọmọ. Òní jẹ́gun kẹ́yìn yẹran. Òní wà kìsà kẹ́yìn aṣọ. Ìgbà rẹ títí dùn láyé Elédùmarè oníjọ́pọ̀ ọlẹ́kùn. Òní parẹ́ máyé, òní pàṣọ ayé, òní pọ̀fọ̀ ọ̀run. Ìmọ́lẹ̀ ni ẹ ò ní wá pàṣọ mọ́ wa lójú. Mo bá àìsàn tí ò gbóògùn kò ní jẹ́ tiẹ̀ lálọ́ ìṣẹ̀dá tó dá gbogbo wa. Mo pọ́ òkú ọdún ooo. Okú ìyèdùn àṣeyí sàmọ́dún. Àṣeyí tí wọ́n sàmọ́dún mọ́ lọ́dún ayọ̀ ló sì mọ báwọn ṣe. Mẹ́bẹ́kìtì ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Èkìtì kété ooo. Ẹ̀yin lọmọ wá, ọmọ ẹkù, ọmọ ike méjì méjì lórí ara wọn tó dẹrí gbàdàgbàdàgbàdà lórí ara wọn. Ẹ pé Èkìtì màmá bínú ooo. Wọ́n pẹ́ mo bá níyàn lé mo ní ọ́fíìsì Èkìtì lálejò o. Mo pẹ́ Èkìtì torí iyán, ó bá wọn jà lákùrà. Èkìtì torí iyán, bàbá yín táwọ́ làbọ̀là. Èkìtì ni yóò, ẹnìkan ò gbọ́dọ̀ bá yín jowú nínú iyán yín tẹ̀ fi ń jẹ bàbá tó bẹ̀yìn lọ́hùn mọ́ kọ́kọ́. Mo pọ́ kó máa gbọ́n mi ní gbèjẹ́gbẹ́jọ. Mo pọ́ òkú ọdún, òkú ìyèdó, òkú ìyèdó àṣeyí sàmọ́dún mọ́ lọ́dún ayọ̀ ló sì mọ́.
Bá wọn ṣe òrógbó ló ní ọmọ ògbó, òbí ló ní ọmọ bí kúdà àtàrí lọ́nà ọmọ fìrẹ́ wá o, àdùnkún ní káyé rómọ̀lù ọmọ sí apá rẹ̀ sì mọ tẹ̀lé dùmarò níjókòó ẹ lọ́wọ́ ìyẹ̀mí nínú owó, nínú ọlá, nínú èdè yìí tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ sọ́gbọ̀ngàn olúwa níwájú ṣàgbákò. Òní kọjú kú wọ́n máa lọ́jọ́, òní kọjú kú máa lọ́jú ìbàrẹ̀ títí dùn láyé Ẹlẹ́dùmarè níjó pọ̀ wọ́n lẹ́kún òní wá parẹ́ máyé, òní pàṣọ ayé, òní pòfò ọ̀run. Happy birthday to you once again o. Mo kí gbogbo lé o. Mo kọ́ ọmọdé, mo ká gbàlagbà tó wà níkàlẹ̀ kí n tó wọlé orin. Èmi ṣèbà wọn kí n tí wí kí n tó mọ̀ wí. Mo pa lásà bí ṣèbà wọn kí n tí sọ kí n tó mọ̀ sójèrè. Àròyé níṣẹ́ bàkà, ìgbẹ́ kíkẹ́ níṣẹ́ iye nínú gbọ́. Bá mi ẹ kú ọdún o. Mo pẹ́ kú ìyẹ̀dùn àṣeyí sàmọ́dún. Àṣeyí sàmọ́dún mo lọ́dún ayọ̀ lóṣù mọ́ báwọn ṣe. Òní rohun gbé sọnù bí ṣe bí ọmọ. Òní jẹ́gun kẹ́yìn ẹran. Òní wà kìsà kẹ́yìn aṣọ. Ìgbà rẹ títí dùn láyé Elédùmarè oníjó pọ̀ wọ́n lẹ́kún. Òní parẹ́ máyé, òní pàṣán ayé, òní pọ̀fọ̀ ọ̀run. Ìmọ́lẹ̀ ni ẹ òní wá pàṣán máa lójú. Mo gbọ́ àìsàn tí ò gbóògùn kò ní jẹ́ tiẹ̀ lọ́lọ́ ìṣẹ̀dá tó dá gbogbo wa. Mo gbọ́ òkú ọdún ooo. Okú ìyèdùn àṣeyí sàmọ́dún. Àṣeyí tí wọ́n sàmọ́dún mọ́ lọ́dún ayọ̀ ló sì mọ báwọn ṣe. Mẹ́bẹ́kìtì ní sẹ́lẹ̀ bàbá rẹ̀. Èkìtì kẹtẹ́ ooo. Ẹ̀yin lọmọ wá, ọmọ ẹkù, ọmọ ike méjì méjì lórí ara wọn tó dẹrí gbàdàgbàdàgbàdà lórí ara wọn. Ẹ pé Èkìtì màmá bínú ooo. Wọ́n pẹ́ mo bá níyàn lé mo ní ọ́fíìsì Èkìtì lálejò o. Mo pé Èkìtì torí iyán, ó bá wọn jà lágbùrà. Èkìtì torí iyán, bàbá yín táwọn làbọ̀là. Èkìtì ni yóò, ẹnì kan ò gbọ́dọ̀ bá yín jowú nínú iyán yín tẹ̀ fi ń jẹ bàbá tó bẹ̀yìn lọ́hùn mọ́ kọ́kọ́. Mo pọ́ kó máa gbóhùn mi ní gbèjẹ́gbẹ́.
Torí wípé.
Orúkọ tèmi ni Akínyẹmí Dámilọ́lá, Dámilọ́lá Akínyẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Pẹlẹbẹ, Pẹlẹbẹ Sàámú Alájọ. Yes, a wà nílé ọ̀gá mi Ọdúnládé Adékọ́lá lọ́jọ́ ìní. Wọ́n ṣe ọjọ́ ìbí wọn, àdàwà àwọn bá wọn ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu àti àwọn dúpẹ́ yìí pé Ọlọ́run tún fi ọdún kan ó fi kún ọjọ́ orí wọn lénìí. Mo wà nílé ọ̀gá mi báyìí, but ọ̀rẹ́ Ambassador Ọdúnládé Adékọ́lá, tí bá tẹnu bọ̀rọ̀ wọn, àní kúrò mi báyìí bọ̀. Mo ń gbàládùra kọ́lọ́run ọba láàánú tó ní ọjọ́ ìní, tó ní wákàtí lọ́wọ́, kó bá mi dá wọn sí, kó bá mi tú tí wọ́n ṣe. Wọn ò ní dààmú, wọn ò ní ṣubú ara, wọn ò ní ṣubú ẹ̀mí, wọn ò ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Bá ṣe ń bomi rẹ ọgbà ọlọ́gbà, ọgbà wọn ò ní gbẹ lórúkọ Jésù. Ẹ bá ń wá aláàánú, olóore, olùrànlọ́wọ́, star maker, Mr. Ọdúnládé Adékọ́lá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀gá mi lọ́wọ́ aṣọjọ́ bí wọn lẹ́nu. Wọn ò ní kúkú òjijì, àmọ́ máa rí wọn bá lórúkọ Jésù Kristi. Àní wá wọn tì. Ìwòye ọdún tó ń bọ̀, àtúnjọ máa péjú pésẹ̀ wá sínú ilé yìí láti bá wọn ṣe ayẹyẹ ọjọ́ ìbí lórúkọ Jésù Kristi. Tí bá tẹnu bọ̀rọ̀ wọn, àní kúrò ń fi lẹ́nu. He's a nice person. Àti wọ́n nífẹ̀ẹ́ ọmọdé àti àgbà, wọ́n nírẹ̀lẹ̀, wọ́n ní tẹríba, wọ́n lawọ́ sí. Wọn kì í ṣe ọ̀gá tí ò kì í jẹ́ káwọn ọmọ abẹ́ kó dàgbà. Wọ́n fẹ́ lọ síwájú ọmọdé, wọ́n fẹ́ lọ síwájú àgbà. He's a star maker, he's a star maker. Pẹlẹbẹ pẹlẹbẹ tí mò ń jẹ lẹ́ni, ọlá Ọlọ́run, ọlá wọn ni. Òun lọ́lọ́run ṣe gbà fún wọn láti pé kí n máa jẹ. Tó bá fún mi lórúkọ tí ò bá mọ́ mi lórí nǹkan kí mo fẹ́ ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi náà, mo dẹ̀ dúpẹ́ pé pàtó wọn náà cross lágbára Ọlọ́run. Iléeṣẹ́ Kí la rí gbọ́, ẹ̀tọ́ máa lọ síwájú o lágbára Ọlọ́run. Ẹ̀ ní ṣubú dànù lórúkọ Jésù. Ẹ máa láyọ̀, máa bọ̀ láyọ̀.
Ìjíjà kò gbé wà lọ. Àwọn sẹ́wọ̀n orúkọ Ọlá gbèsè bí bàbá tó ń ṣeré báyìí tí ò bá lọ. Túndé máa jẹ́ ojú ọlọ́láyé wo bá rò dọ̀là tó ń ṣe. Túndé máa jẹ́ sọ́wọ́ àṣẹ́gbọ̀n gbogbo sílẹ̀ ló ń ṣe láti tí wọ́n. Túndé ọ̀gá tó ṣe láti tí wọ́n. Túndé mú wọn yìí. Ó sanwó àdágbàdé ọba tó ń ṣe láti tí wọ́n. Ó yà Túndé ló sọ wípé lọ́dún mo wà ní olúwa. Lọ́dún yìí, lọ́dún yìí, lọ́dún yìí, ó sanwó owó, ó sanwó olówó làbí gọ́ọ̀nà, olówó làbí gọ́ọ̀nà, àwọn ìgbàsókè náà lọ́dún mo wà ní olúwa. Bàbá jẹ́ wà ní ọdún kan.
Mi ni Ọdẹ́yìnká Ọdúnayọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Ìdí Àrà. Mo jẹ́ ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ OAFP tí a mọ̀ sí Ọdúnládé Adékọ́lá Film Production. Ení ni ayẹyẹ ọjọ́ ìbí ọ̀gá mi. As you can see, gbogbo wa wà mí báyìí láti celebrate Ambassador Ọdúnládé Adékọ́lá nítorí pé kí ni ẹni yìí, ẹni ẹ̀yẹ òun ni ọ̀gá wa. Ọ̀gá wa ò fi ìgbà kankan tiẹ̀ pa wá tì àbí kó tiẹ̀ ta wá nù pé àwọn ọmọ wo lélẹ̀. Láti ìgbà tá a ti dé, òun ló ti nífẹ̀ẹ́ sí wa. Tọ́jà máa wò ó pé lágbára náà àwọn máa try láti make sure wípé ìgbà táwọn máa fi kúrò lówó AFP, à ní lọ lé èèyàn lásán, à ní sanwó lọ. And I'm so happy to be here today to celebrate Ambassador Ọdúnládé Adékọ́lá's birthday.
Lọ́kọ̀ àtọ́gbọ́ arúgbó yomi olùgbàlàkè àyè anífò mọ̀nà yà padà lẹ́fọ̀ gbére. Tẹ́gbẹ́ gbogbo ẹ̀ tí ń kọ́ nìyẹn. Àwọn ọlọ́run tó ń kọ fújì máa fi rìn random. Báwọn tí ń kọ fújì kan wá kọ orin lọ́gán tó dé ní style Tọ́pẹ́ Àlàbí, lọ́gán tó dé fújì style. Ẹni àkọ́kọ́ tó kọ́ pè wọ́n ní Òṣùpá Saheed ló máa kọ́kọ́ pè. Ẹ jẹ́ fans Òṣùpá tẹ̀ wá méjì rọ ẹ lókè. Òṣùpá fans Olúfimọ́ wàláì ẹ̀yin tó ń tẹ̀ lóṣùpá, Òṣùpá ní kárátà tó bá fẹ́ lọ play lórí stage. Òṣùpá lélẹ́yìn tẹ́ máa fi mọ̀ pé Òṣùpá òun lẹ̀ ń wò lórí stage lẹ́fẹ́ gbọ́. Mo ti wà nù kárátà Òṣùpá. Òṣùpá rè ọba ti lọ sí orí stage lọ play, ó máa máa já lọ ni. Àwọn bọ́nsà wá ṣeré, wá ṣeré, òṣè òṣè Thomas gbé wálẹ̀, gbé wálẹ̀, ó fún ọjọ́ ọjọ́ kọ́mọ̀ kó wà mẹ́. Òṣùpá ní báńsà ó ní security, àmọ́ Òṣùpá òun dúró de báńsà àti security, ó ń lọ wájú fúnra rẹ̀, báńsà àti security ń tẹ̀lé ni. Òṣùpá rẹ̀ tó bá lọ play lórí stage ṣàlàyé kó lè jọ̀nà wọ́n bá kó. Òṣùpá tó wà lórí stage ó fẹ́ perform, ọwọ́ lọ bó Òṣùpá ẹ̀sà ẹ fún wa ní orin lọ́gán tó dé, orin Tọ́pẹ́ Àlàbí lọ́gán tó dé fújì style bẹ́ẹ̀ ṣe máa ń kọrin Òṣùpá yín. What's the problem? Òṣùpá ti dúró, Òṣùpá dúró sórí stage bí àjọpọ̀ tó fẹ́ kọrin fún, ó fẹ́ bá wọn jà ní ìjà òsì always guide. Òṣùpá ṣe máa dúró rè ó ti wá wájú. Táìmù ẹ lòṣùpá wà láwọn tó ń jà lẹ́yìn stage tí ó kàn án ẹ aláyẹ kó bẹ́ẹ̀ wọ́n kọ́kọ́ kó bẹ́ẹ̀ filẹ̀ ọkọ̀ kó bẹ́ẹ̀ filẹ̀. Òṣùpá tún sí nìyẹn náà abala náà nígbà tó wọn kọ lọ́gán tó dé orin Tọ́pẹ́ Àlàbí tòṣùpá rè. Lọ́gán tó dé òun sáyìí bàbá mi, lọ́gán tó dé òun sáyìí bàbá mi, lọ́gán tó dé òun sáyìí, lọ́gán tó dé Jésù Kristu sáyìí Òṣùpá o, ayé mi lè tó yìí. Ọba ní ẹjọ́ ṣé Tọ́pẹ́ Àlàbí kọ yínú lọ́gán tó dé? Ọ́ ní kò kọ w, ọ́ ní Òṣùpá ti wá yí bọ̀, Ọlọ́run mọ́ tó ti rí yí o pé kí n kú lọ yí jókòó. Ọba lọ jókòó. Ọba ní next person, Alabi Pasuma, ọ̀gá ńlá. Ẹ̀yin tọ̀gá ńlá wọ́n yín dà, ẹ̀yin tọ̀gá ńlá dà, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá àṣírí godmas òjò kọ́mọ̀ gbé wálẹ̀. Ọba ní kí Paso náà fún wa ní orin Tọ́pẹ́ Àlàbí ní Pasuma style bó ṣe máa ń dẹ̀mọ́ lórí stage. Paso ní kankan ní kárátà Pasuma lélẹ̀. Tí Paso bá bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò tó fẹ́ lọ kọrin, wọ́n pe Paso ni wọ́n flash ẹ̀ nítorí pé wọ́n máa fẹ́ kí Paso fẹ́ ya fọ́tò. Alábí máa lẹ fóònù tí ní ẹni máa fi gáìdì lọ tó máa fi dé orí stage. Paso lélẹ̀ tó máa fi ọ̀gá ńlá tó máa fi dórí stage ni ẹ. Paso ti wá dórí stage, ó ti mọ̀ pé security ti mount stage. Táìmù yẹn ni Paso máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé designer ló ń wọ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ ẹrù Paso aṣọ ẹ̀ fún yín. Paso lélẹ̀ lára àwọn character tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun wọ designer. Tí Paso ti wà lórí stage, òun á ṣe báyìí. Ẹ tí a ti rí ọlọ́run ìyá ẹ tí a ti rí. Ọbalọba Paso ẹ fún wa ní orin Tọ́pẹ́ Àlàbí lọ́kàn tó dé ní Pasuma style tẹ́ ẹ ṣe máa ń jẹ́ fún wọn. Paso èso àdá a máa fún yín. Ẹ ṣe ẹ̀yin tí a dùgbò yìí ọlọ́pẹ́ panorama lábẹ́rin mọ́ wọn náà fún ọlọ́gán tó dé Jésù Kristi ọmọ ìwà nọ́bì ayé mi lẹ́tọ̀ omi Pasuma alálàbí òṣè bàbá area. Àwọn ní ẹjọ́ tí Tọ́pẹ́ Àlàbí kọ area nù lọ́gán tó ní wọ́n ní kódà kò kọ́ GoTV pé ọ́ níbo ni Paso ti rí area, àwọn ọmọlé ló ti ń gbé bọ̀, wọ́n ní ẹjọ́ gbé padà sọmọ́lé kí wọ́n lọ jókòó. Ọba ní next person, Wasiu Ayinde Marshall K1 fans, ẹ̀yin tí Wasiu Ayinde dà.
Ẹ̀yẹ́ tí wọ́n sọ Wàsíù Àyìndé olórí ọmọ májẹ̀mú. Thank you, thank you, thank you, thank you. Ẹ máa jẹ wá sí yàrá lọ́wọ́ náà. Tẹ́lẹ̀ tí Wàsíù Àyìndé tí kéwà ló báàdì jù. Ah, bọ̀dá tí kéwà lélẹ̀ kéwà ní nǹkan kan ní kárátà tó bá wà lórí stage, ẹ wojú Wàsíù Àyìndé, ìṣe ni kí wọ́n máa wu àwọn èèyàn bí gbàtà. Tí kéwà bá bẹ̀rẹ̀ lọ́gán tó dé tí wọ́n lélẹ̀ lọ́gán tó dé K1 kí Wàsíù Àyìndé wàṣà. Ẹ wò ó, dókítà mọ́kànlá wọn mọ ní fowó ṣe orí lọ́kàn tó dé Jésù Kristi mẹ́rin ní wàásù àwọn ará mi. Àmì ní December 25 síbù jẹ́ ẹran o, síbù jẹ́ ẹran. Abániwò ní sórí agbani ẹ̀kọ́ lọ́kàn tó dé ẹ̀dọ́ bí December 25, wọ́n ti sẹ́wọ̀n pé sórí ti ba rẹ́kọ̀dù láìfù kankan pé Wàsíù Àyìndé ló máa ń jẹ́ ká mọ gbogbo àdúgbò nú London ní abroad pé nítorí ẹ̀ sórí ni lọ́kàn tó dé tí wọ́n máa bá dé Wàsíù bá continue. Ìgbà tí mo kúrò ní London, mo fẹ́ ṣeré lọ sí Amẹ́ríkà. Abadé airport, plane bá park sílẹ̀, kò yẹ kó park. Ìgbà tá a bá wọnú ẹ̀, plane wá ń fò lọ, òun fò lọ, kò yẹ kó fò lọ, ó yẹ kó wọlé lọ ní. Thank you very much. Ẹ lọ́dọ̀ this my name. Bàbá arúgbó tẹ máa ń gbọ́ ní Fresh FM pẹ̀lú Moses Ajede. Nígbà tí iṣẹ́ ògùn tó jẹ́ lọ ní inú mi dùn pé gbogbo àtàwọn bí pátá lórí wáyé o. Àbóríwò yìí nìyí. Ẹ̀yin máa wò mí o, bá bá pè mí sórí mi yẹ̀ bí òyì. Nígbà mi ò tí ì kú tí mo wà láyé, àmẹ́ni bá ti kú orí òde yìí mọ́ ọdún má ṣe bẹ́ẹ̀. Ọmọ lè kú ókè náà, eku lọ́mọ ókè náà, ẹ ti lè kú, ẹ̀sùn ké ẹ̀yọ̀ ké ẹ ti kéré. Ìwọ kọ́ ọdún dákun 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 ẹ ìwọ kọ́ ọmọ lè kú ókè náà, eku lọ́mọ ẹ. Aládùúgbò epo ti wọ́n o, ẹ fún ẹ mújẹmújẹ ó kú létí ó yẹ kẹ́ ti máa gbọ́ ẹlẹ́dàdì igwe sáfù tramadol sàkátùsẹ̀ rí mẹ́ ẹ̀pà sàkátùsẹ̀ rí mẹ́ ẹ sàkátùsẹ̀ sàkátùsẹ̀ sà sà sàkátùsẹ̀ sà sà sàkátùsẹ̀. Thank you very much. God bless you.
Ọlọ́njọ́sẹ̀. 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 God bless you, ma. Ẹ ṣé o. Congratulations. Ah, thank you. Pẹ̀lú àdúrú jó tí màmá jó kí n dẹ̀ wò kóró lọ́jọ́ 56. Ó jẹ́ sọ́mọ́ dorí ẹ̀ kodò. Ó di mélòó? Pẹ̀lú àwọn ó di 7. Ó kù mẹ́ta bẹ́yẹ. Ah! Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ àti. Sista mi ẹni, ẹ máa bá mi ẹni nọ́mbà bí ẹ bá mi pe nọ́mbà tí kì í ṣe tọwọ́ yín. 160 160. Ọ̀gẹ́nà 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 èyí ọ̀gẹ́nà ọ̀gẹ́nà ṣe bí ẹ ti lọ tẹ́lẹ̀. Mẹ́jọ ẹ tún lọ pé wọ́n ọ̀ ẹ̀wò sí Ọlọ́run tí wọ́n pè yín wá gbáre ni. Congratulations. Ní 2025 lágbára Ọlọ́run ẹ̀ ní mísì òrè yín, wọ́n á pè yín síre. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn ṣàmì, wọ́n á pè yín síre. Orí yín ò ní kọ́re. Àtẹ̀mí náà o. Thank you. Have it. 175. Ah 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 ah, can you imagine? Bọ́dà, ń bọ́lẹ̀ tí wá gangan. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbà wo lẹ dé?
Mo ti dé ṣe, ó ti jẹ́.
Ṣé ẹ rò bẹ́ẹ̀ lè gbádùn kan báyìí lénìí?
Mi expect ẹ̀. Ìgbà tó ti ní kọ́ gbé wálẹ̀, mo ti rò pé ó ti tán.
Ẹ ti rò pó ti lágbára Ọlọ́run kò ní tán fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì bí kò ní tán fún yín. Ìgbà tẹ́ bá rò wípé ó ti tán kò sí ìrètí mọ́, Ọlọ́run á gbé ìyanu dìde. Ẹ wo kílẹ̀ 31st tó ṣú, ó lè má ì tí ì tán fẹ́ lómi inú wa ń bí o.
Nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe, ó lè ṣe nínú ayé wa o. Ṣáà gbàgbọ́, Ọlọ́run á ṣe. Wọ́n láwọn rò pé ó ti tán, ṣùgbọ́n kò dẹ̀ tán. Ẹni mélòó ló kù, bọ̀dá mi? Ó kù ẹnìkan. Ẹnìkan ṣoṣo ló kù o. Ẹnìkan ṣoṣo ló kù o. Ẹnìkan ṣoṣo ló kù o. Jésù Kristi.
Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi. Ìmọ̀ àwọn ẹni bí ò ní ṣẹ lórí mi. Àní ní ọdún tó ń bọ̀ yẹn, màá ṣoríire jù báyìí lọ. Lọ́dún tó ń bọ̀ yẹn, ọ̀dà owó ò ní já mi. Lọ́dún tó ń bọ̀ yẹn, wọn ò ní gbé mi gbè. Lọ́dún tó ń bọ̀ yẹn, wọn ò ní jí mi gbé. Lọ́dún tó ń bọ̀ yẹn, mi ì ní kó báyàn. Lọ́dún tó ń bọ̀ yẹn, wọn ò ní kó bè mí. Ẹni tó máa da ọ̀nà mi rú tá a jọ wà ní ìsìn, Ọlọ́run á pín wa níyà. Ọlọ́run, ẹ understand mi o. Ẹni tó máa da ọ̀nà mi rú, àmọ́ tá a jọ wà báyìí, lọ́dún tó ń bọ̀ yìí, kó tó dé kọ́tà, Ọlọ́run á pín wa níyà. Ẹni máa da ọ̀nà mi rú tí mi ò tí ì pàdé lọ́dún tó ń bọ̀ àti títí ayé mi, mi ò ní pàdé ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ o. Okay, mo fẹ́ appreciate everybody fún wíwá tí a wá síbí. Ojoojúmọ́ ló máa ń wú mi lórí. Mo sọ bẹ́ẹ̀, 31st. Ah, ó wọ Ọlọ́run bó ṣe máa ń ṣe, because ọjọ́ tó yẹ kí everybody jókòó lé. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi sì mo ti gbọ́ dé ti pẹ́. Mo pẹ́ location ṣáṣe Sàámú. Mo pẹ́ location. 31st, ọjọ́ tó lúkálùkù yẹ kó wà lé ni. Pàápàá jùlọ ní ìsìn, ẹlòmíì Èkó ló yẹ kó wà ń sìn nítorí crossover night. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹlòmíì sì lọ sí Èkó báyìí o. Nítorí kíni? Nítorí kó fẹ́ lọ sí church ẹ̀. Ẹlòmíì Abẹ́òkúta tó yẹ kó máa rest, tó bá dẹ̀ di alẹ́ kó lọ. Àmọ́ wọ́n ti wá mark ẹ̀ pé tó bá ti di on the 31st, àwọn gbọ́dọ̀ wà ń bò, àwọn gbọ́dọ̀ wà lọ́dọọdún. Àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ tọ́lọ́run fi àwọn nǹkan kan ṣe o. Wípé òun ní lọ́kàn wípé o fẹ́ celebrate ọdún lọ́n the 31st tó o dẹ̀ wá bí lè ní gbogbo tó ń dùn ẹ́ lọ́kàn, Ọlọ́run á ṣe fún ẹ. Kò sí bí èèyàn ṣe ga tó láyé yìí tí ò kì í ní ọgbẹ́ ọkàn. Ó kàn lè má sọ fún èèyàn. Ọgbẹ́ ọkàn ẹ, Ọlọ́run á bá pàdé. Mo appreciate yẹn, ṣe gan ní wíwá o. Bẹ́ẹ̀ ni, ní agbára Ọlọ́run.
Mo dúpẹ́.
Ilé tí ẹ fi
Oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi.
Lágbára Ọlọ́run, ilé tí ẹ fi sílẹ̀, ẹ bá láyọ̀ o. Ìdùnnú àtayọ̀ lẹ máa fi bá lé yín o. Ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí yín o. Mo sọ kíní kan ní last year, òun náà ni mo fẹ́ sọ kó tó di pé daddy wa wá gbàdúrà, kó tó di pé Tóbi fèrè, kó tó di pé ó da ijó sí wa nídìí ká tó máa lọ. Mo ní ní last year yẹn, ta ló rántí pé mo sọ wípé kó nawọ́ sókè tó bá fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ, pé kọ́lọ́run ṣe? Ǹjẹ́ arẹ́nikẹ́ni tó lè rántí pé Ọlọ́run ti ṣe fún òun bí? Ah, Jésù, Jésù. Ọlọ́run ṣe fún ẹ bí? Okay, good. Ọlọ́run ṣe tèmi fèmí. Ọlọ́run ṣe tèmi fèmí. Yes, Ọlọ́run ṣe tèmi fèmí. Mo tún ti fẹ́ sọ ọ́ sí, torí mo ní nǹkan tó wà lọ́kàn mi tí mo fẹ́ kọ́lọ́run tún ṣe fún mi. Ó ní mo tún ti nawọ́ sókè báyìí. Èmi tún ti nà báyìí sí. Mo dẹ̀ sọ́gbà yẹn pé ẹ má rí mi bí oní tíátà. Ẹ má rí mi bí pé mò ń ṣe eré o. Mo tún ti nà sókè báyìí ń sìn. Nítorí àwùjọ tá a wà, àwùjọ ọmọ Ọlọ́run ni. Ilé Ọlọ́run la wà. Mo tún ti nà sókè láàrin ìṣẹ́jú kan. Kọ́ máa fi ọkàn ẹ béèrè ohun tó fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ. Tó bá tún di on the 31st, nítorí èmi ò ní kú bí kò ṣe yíyẹ. A ní kú bí kò ṣe yíyẹ. Mo tún ti nà sókè báyìí. Ẹlòmíì fóònù ló nà sókè, kò náwó ẹ̀ sókè, eré ló pè. Mo tún ti nà sókè báyìí. Ohun tó o bá fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ, ó yá máa sọ. Máa sọ.
Gbé ọ̀gá lórí ìránṣẹ́ rẹ, Ọlọ́run tó wà pẹ̀lú wọn láti ìgbà tá a ti bí wọn, ó ti wọn tí wọ́n máa jẹ́ bẹ́ẹ̀ náà ló dé àwa náà sí orí òkè ìpìlẹ̀ yìí. Ọlọ́run tó wà pẹ̀lú wa, a yìn ọ́, gba ọpẹ́ wa. Adúgbò ètò tòní, o tún gbàkóso bó ti gbàkóso tọ̀sẹ̀ tó kọjá, o tún gbàkóso tòní, a yìn ọ́, Ọlọ́run, gba ọpẹ́ wa. Ìdí aṣọ ohun gbogbo tán, a máa lọ, Ọlọ́run máa bá wa lọ. Ohun tẹ́nì kọ̀ọ̀kan wa ti béèrè lórúkọ Jésù, Ọlọ́run kó dá wa lóhùn. Ìdílé yìí, lórúkọ Jésù, ẹ máa gbé lálàáfíà. Ohun rere gbogbo tá a yẹ yín fẹ́, Ọlọ́run kó máa ṣe fún yín o. Àtọmọ àtàwọn bàbá wa àtàwọn màmá wa, lórúkọ Jésù, Ọlọ́run kó dáàbò bò wá. Ibi òní wọnú ilé yìí o. Àtàwọn tá a sàmúnà, lórúkọ Jésù, ibi òní bẹ́ẹ̀ nìkẹ́ni. Bá a ṣe ń rìn ìrìnàjò lọ sí gbogbo, lórúkọ Jésù, Ọlọ́run máa bá wa lọ. Ewu kí o má jẹ́ owó wa o. Lọ́dún tó bọ̀, lórúkọ Jésù, ká tó fàyọ̀ pàdé ẹnikẹ́ni wa, a ò ní sọnù, ewu ò ní wu wá o, a ò ní fara pa, a ò ní fara gbọgbẹ́, a ò ní fara gbọfà. Ohun tí ń ṣe tí Ọlọ́run ṣe láṣẹ pé káàdì alábòkọ́ fún, a sì máa yìn ọ́. Ògo ni forúkọ Olúwa, ògo ni forúkọ Olúwa. Òun ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó wà pẹ̀lú wa, kó dáàbò bò wá, kó ṣàánú fún wa, ká délé wa láyọ̀, ká fàyọ̀ pàdé, kájọ máa yin Ọlọ́run. Ògo ni forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah láméjì àti ògo kan sí Ọlọ́run. Hallelujah.
Orúkọ mi ni Olóyèdè Olúwapẹ̀lúmi Lawrence. Èmi ni finalist àmọ́ alájọ, èmi lẹ́ ń wá corona. Mo jẹ́ akẹ́kọ̀ọ́ OAFP lábẹ́ adarí Ambassador Ọdúnládé Adékọ́lá. Ọ̀gá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n máa ń kó èèyàn mọ́ra. Èmi lè pè wọ́n ní àkàndá ènìyàn nítorí pé wọ́n kì í fi nǹkan pamọ́ fún wa. Wọ́n máa ń jẹ́ ká mọ nǹkan tó yẹ ká gbọ́dọ̀ ṣe láti lè yege nínú iṣẹ́ tá a yàn láàyò yìí. Wọ́n máa ń jẹ́ ká mọ gbogbo nǹkan tó yẹ, ibi tó yẹ ká rìn sí àti ibi tó yẹ ká rìn sí, àwọn nǹkan tó yẹ ká ṣe àti nǹkan tó yẹ gbọ́dọ̀ ṣe. Ọ̀gá mi jẹ́ nǹkan tó jẹ́ wípé wọ́n kó èèyàn mọ́ra, wọ́n ní ẹran ọ̀fẹ́ lára. Àdẹ̀tún mo gbàládùra ń sí pé kí Ọlọ́run túnbọ̀ wá bá mi gbé wọn lọ́wọ́ sókè. Ikú tí ó tọ́jọ́, Ọlọ́run máa fi pa wọ́n fún wa, kọ́dẹ́ kí wọ́n pẹ́ fún wa, kí wọ́n fèrègì jòbì, kí gbogbo àwọn ìdílé wọn kí wọ́n jẹun wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Àwọn tàjẹ̀ jẹ́ akẹ́kọ̀ọ́ wọn náà, kọ́lọ́run túbọ̀ máa lọ́ra ẹ̀mí tiwa náà láti lè máa tọ́jú wọn. Mo dàbẹ́ fẹ́ kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ wọn wípé wọ́n ṣe, wọ́n kú ìfẹ́. Ọlọ́run á túbọ̀ máa fẹ́ràn àwọn náà. A kú ọdún o. And to my able boss, I want to wish him a happy birthday. I wish him more prosperous years ahead. Shine on, boss.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.